Ismail Abdullah.
Kí ló gbé yín débí?
Mo fi eegun ẹ̀ ṣe àṣejẹ onígbín mẹ́ta.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Mo ń kọ́ ọmọ kéwú.
Orúkọ mi ni Wàsíù Tìjání.
Báwo ni ẹ ṣe di ará àgọ́ ọlọ́pàá?
Nurudeen Abdulganiu ni wọ́n mú. Òun ló mú wọn wá sọ́dọ̀ mi nígbà tó ní wọ́n béèrè pé ta ni òun túmọ̀ tí máa ń lo ẹ̀yà ara èèyàn.
Abiola Nasiru.
Ẹ máa tó bí ọmọ ọdún mélòó?
Bí 46 years.
Wọ́n ní ọwọ́ yín ni wọ́n ti bá àwọn ẹ̀yà ara èèyàn.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi ara èèyàn ń bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe dọ́wọ́ yín?
Mo gbà á lọ́wọ́ Taofik ni.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó wà ń bí, òun náà wà ń bí.
Orúkọ mi ni Taofik.
Taofik kí ni?
Rahimi Taofik.
Kí ni ó gbé yín, ẹ̀sùn wo ni wọ́n fi kàn yín pé ẹ ṣe?
Ẹ̀sùn pé mo fún Nẹ́sìrù ní ẹran tí mo gbà lọ́wọ́ Jímọ̀.
Ok. Ṣé wọ́n fi kàn yín ni àbẹ́ ẹ ṣe?
Mo gbà lọ́wọ́ Jímọ̀, ṣùgbọ́n tẹ́lẹ̀ ìmọ̀ ń lọ sí Belgrade mi pẹ̀lú dókítà tó ti kú àti àfa Ibrahim. Nílẹ̀ làjọ mọ́ lọ tẹ́lẹ̀, ń gbọ́ ayé mi ti fi lẹ̀ ìlọ́mọ́.
Tẹ́ ẹ bá lọ burial ground yẹn, àwọn nǹkan wo lẹ máa lọ ń wú jáde ńbẹ̀ lára òkú?
Ẹran náà.
Ẹran.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọkàn rẹ̀.
Pẹ̀lú ọkàn.
Bẹ́ẹ̀ ni.
Ok, so àwọn òkú tẹ máa ń lọ ń wú, tẹ máa lọ ń yọ ẹ̀yà ara wọn yìí, ṣé àwọn òkú ayé àti àwọn òkú tó ti pẹ́ ni àbí àwọn òkú tuntun tán ṣẹ̀ sìn?
Tí wọ́n bá ṣẹ̀ sí bí ijọ́ 8.
Ó mì pé
Wọ́n fi kan Ta lọ́lọ́run kò ju wípé ó tàbùkù, ó mọ̀kì ẹ̀sìn Islam ní ọ̀nà tí kò bá òfin mu. Títàbùkù tí a mì ní pé gbogbo àwọn tí wọ́n bá rántí á rí i pé ní ìgbà tí a ṣe ọdún ìtúnu ààwẹ̀ ní ọdún yìí ní February, sometimes in February, ẹni tá a fẹ̀sùn kàn yìí, Ta lọ́lọ́run àti àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Uncle tó wà nínú fídíò yìí, wàláì, Ta ni Ọlọ́run ò lè tàbùkù bá Islam? Ta ni Ọlọ́run ò kì í ṣe problem yín. Àwọn tó jẹ́ problem yín òun làwọn tó wà nínú fídíò yìí, àwọn Abdulganiu, àwọn Rasheed, àwọn Rasaq, àwọn tó jórúkọ mọ́ Islam lára, tó jórúkọ mọ́ mùsùlùmí lára, tó dẹ̀ fi ń ṣiṣẹ́ ibi. Àwọn yẹn gangan ló yẹ kẹ́ tako. Irú àwọn yìí gangan làwọn ọmọ irú àwa yóò gbọ́dọ̀ rí. Ọmọ mi ń kí, àwọn ọmọ mi ń kí wákàtí 5 ó pé pérépéré. Ẹ̀yìn májì káwọn ọmọ mi jẹ́ àwọn tó ń lọ sórí Facebook, tó wà lórí Facebook, kó wá máa gbọ́ pé àwọn tó pera wọn ní àáfàá tó ń kọ́mọ nílé kéwú, wọ́n lọ ń gé ẹran ara èèyàn fi ṣe àjò, ẹran ara òkú. Ẹjọ ní ìyẹn àti nínú nǹkan tí Tani Olohun ṣe, èwo ló yẹ kẹ́ ẹ káràmásìkì, kẹ́ ẹ wà wọ́n lọ sí mọ́ṣáláṣí kan lọ denounce, kẹ́ ẹ wà wọ́n lọ sí court kan lọ denounce, kan sọ pé àwọn ò kì í ṣe mùsùlùmí, kọ́ kórí burúkú wọn kúrò nínú ẹ̀sìn yẹn? Èwo ló yẹ kó ka yín lára jù? Gbogbo ayé ló mọ̀ pé Tani Olohun ò kì í ṣe mùsùlùmí. So ẹni tó bá ń bá yín jà tó jọ́ta yín, ẹ lè expect nǹkan tó dáa kó jáde látọ̀dọ̀ ẹ̀sìn yín. Tí n bá ń bá yín jà, even ọkọ àti ìyàwó gan tó bá ń bára wọn jà, ọ̀yàwó ò ní rántí nǹkan tí ọkọ ṣe tó dáa mọ́. Kámbèlè tí ẹni tí òun ṣe mùsùlùmí, ẹni tẹ̀yìn àti ẹ ti níjà rí, tó ti di pé ẹ ti mú tìmọ́lé rí, ẹ lè expect. Then ẹ̀yin àwọn èèyàn yín náà, wọ́n ń ta sí ẹ̀sìn àwọn ẹlẹ́sìn, ẹ lè bú wọn ní dúdùn ní kíkan kan bu yín ní dídùn. So irú àwọn Tani Olohun yẹn àtàwọn yẹn, wọ́n kéré nínú ìbànújẹ́ àti ìbàjẹ́ tí irú àwọn tí wọ́n parade yín ṣe fún Islam. Ẹ̀ẹ̀mí àwọn tó ń ṣe Islam láyé ni ìgbòǹgbò nǹkan tí ìjọ tí Tani Olohun sọ, gbogbo nǹkan tẹ ló ṣe. Ṣó ní káwọn èèyàn má kírun mọ́ láyé? Ṣó ní kọ́mọ tèmi gan má lọ sí yíìdì níjọ́ ọdún? Ṣó ní kọ́mọ mi má gbàwẹ̀? Ṣó ní kọ́mọ mi má ṣe tajud? Ṣó ní kọ́mọ mi má kí wákàtí 5 ẹ̀ pé? Ṣó ní káwọn èèyàn má kírun mọ́ ní gbogbo àgbáyé? Ayé rírí nìyí tẹ̀ ń ṣe yìí. Nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ ń kò bọ̀dá òun ni àwọn èèyàn yìí tí wọ́n jẹ́ orúkọ mọ́ Islam lára, tí wọ́n jẹ́ Abdulganiu, tí wọ́n jẹ́ Abdulrazak, tí wọ́n jẹ́ Fatai, tí wọ́n dẹ̀ ń fi orúkọ yẹn, tí wọ́n tún láwọn ń kọ́mọ nílé kéwú. Nígbà tí àáfà tó ń kọ́mọ nílé kéwú ń fi ẹran èèyàn ṣe ìgbín, ẹran èèyàn ṣe àṣejẹ onígbín mẹ́ta.
Ẹ rí yẹn ni, bóyá ẹ lè má rí, mo ṣe mo wá fún yín nínú yẹn àti tẹni tí Tani Ọlọ́run ṣe, èwo ló serious jù? Èwo ló serious jù níwájú Ọlọ́run ọba ayé àti ọ̀run tí máa jíyìn jẹ́ ayé mi fún ní ọjọ́ kẹyìn? Mi ò support anything o. Mi ní pé Tani Ọlọ́run kò defame o. Mi dẹ̀ ní pé bọ̀ mo ń sọ fún yín wípé ntẹ́ ní Tani Ọlọ́run ṣe ó ṣé, bóyá ẹ̀ rí eléyìí ni mo ṣe mo wá fún yín pé èwo ló serious jù. Tani Ọlọ́run, gbogbo ayé ló mọ̀ pé kò ń ṣe mùsùlùmí. Gbogbo ayé ló mọ̀ pé kò ń ṣe mùsùlùmí, kò kírun. Àwọn aláàfáà tó ń kọ́mọ nílé kéwú, aláà Rasaki, Tani Ọlọ́run jẹ́ Abdulaziz, ó ti change orúkọ ẹ̀ pé òun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí mo ṣe gbọ́. But àwọn tó sì ń jẹ́ orúkọ mọ́ mùsùlùmí lára, àwọn tí wọ́n tún ń kọ́mọ nílé kéwú, tí wọ́n dẹ̀ ń fi ẹran èèyàn ṣe àṣejẹ, nígbà tẹ́ bá ní Tani Ọlọ́run sọ̀rọ̀, ẹ fẹ́ lọ tì mọ́lé, ẹ fẹ́ àwọn eléyìí, kí ló yẹ kẹ́ ṣe fún wọn? Àwọn eléyìí gangan ni problem Islam, kò ń ṣe Tani Ọlọ́run. Gbogbo nǹkan tí Tani Ọlọ́run sọ yẹn, gbogbo èèyàn ló mọ̀ pé kò ń ṣe mùsùlùmí, kò túnú kan lára ẹ̀sìn yẹn. Ìjọsà gbogbo nǹkan tẹ́yìn ẹ̀yin náà ń sọ sí ẹ̀sìn wọn, kò túnú kankan lára ẹ̀sìn wọn, tó gbogbo èèyàn ló mọ̀ pé kì í ṣe oníṣẹ̀ṣe. So gbogbo nǹkan tí mùsùlùmí bá sọ tó oníṣẹ̀ṣe, kò túnú kankan lára oníṣẹ̀ṣe, kò ní kọ́ má débi tán dé. Gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n ń ṣe oníṣẹ̀ṣe. Gbogbo nǹkan táwọn èèyàn bá sọ sí Islam, kò túnú kan lára oní Islam, kò yẹ kó túnú kan lára yín. Yín tó yẹ kó túnú lára yín ni àwọn tó ń wọ emblem Islam, tí gbogbo ayé mọ̀ pé Islam, Muslim ni wọ́n, mùsùlùmí ni wọ́n, tí wọ́n dẹ̀ ń hùwà ìbàjẹ́. Irú àwọn eléyìí, kí lẹ fẹ́ ṣe sígbà tẹ́ bá ní kí Tani Ọlọ́run fòkó níṣó? Mi ì sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀, mi mọ̀ nǹkan tó bọ̀, mò ń sọ fún yín, mò ń mú wá sí etí yín pé àwọn eléyìí yẹ kẹ́ kó mú yín lára gan kókókó. Àwọn eléyìí yẹ kẹ́ gbọ́, kẹ́ máa sunkún báyìí ni, kí gbogbo yín lọ pe meeting pé kí lẹ fẹ́ ṣe sí ọ̀rọ̀ Tani Ọlọ́run yẹn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní lẹ́gbẹ̀ẹ́ eléyìí pé ẹni tó ń kọ́mọ nílé kéwú, tó fi ọmọ sí nkí ẹ̀, ó dẹ̀ bá wọn pàdé àpòpọ̀ lọ mú ẹran òkú fi ṣe àṣejẹ. Ẹ wo safety tó wà ń bẹ̀ pé ọmọ yín, pé kẹ ẹ tọpinpin pé àwọn ọmọ wo ló wà lábẹ́ ẹ̀ nílé kéwú, àwọn ọmọ wo ló ti kọ́, kí ló ti yọ lára àwọn ọmọ yẹn, ṣó ti gérun wọn rí, kí làwọn nǹkan tó fi ṣe, ìjẹ́ kò ti ba ayé àwọn ọmọ yẹn jẹ́, tẹ́ pé ọjọ́ ọ̀la lẹ máa rò. Ẹ ro gbogbo yẹn àbẹ́ ẹ̀ rí ni mo ṣe mú wá sọ́dọ̀ fún yín. Tẹ bá dẹ̀ rí gbogbo àwọn hòtẹ́ẹ̀lì tó wà ní gbogbo àgbáyé, ìgbà tẹ bá ń gbàwẹ̀, tí mùsùlùmí bá ń gbàwẹ̀, ló máa ń dàbí pé gbogbo àwọn iṣẹ́ ibi máa ń cut down. Ṣé mùsùlùmí ló ń hùwà burúkú jù ni? Ṣé kò dẹ̀ wá ṣé àwọn tó ẹ wá wo, ó lè wá jẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń hùwà burúkú yìí, àwọn tó jẹ́ mùsùlùmí gidi kọ́ o. Àwọn tó jórúkọ mọ́ mùsùlùmí lára, tó kàn fi mùsùlùmí gbojú gbojú bí ni o, tó kàn jórúkọ mọ́ mùsùlùmí lára, àwọn lẹ máa rí tó máa jáwó, àwọn lẹ máa rí tó máa ṣe ìwà pápá ńlele. Nígbà táwọn ẹ bá dé, gbogbo wọn ló máa gbàwẹ̀. Àwọn èèyàn wá rò bóyá gbogbo àwọn mùsùlùmí ayé ló ń hùwà ìbàjẹ́ ní àwẹ̀ ní gbogbo ọjà ṣe kú, torí ní táìmù àwẹ̀ yẹn, gbogbo olóòtẹ́ẹ̀lì ò ní ta, olóúnjẹ ò ní ta, òun ni àwọn tó ń jáwó gan ò ní jáwó. A máa jẹ́ àwọn mùsùlùmí ló ń hùwà burúkú jù. Irọ́, irú àwọn èèyàn báyìí tí wọ́n jórúkọ mọ́ mùsùlùmí lára, tí wọ́n fi ń ṣiṣẹ́ ibi ni àwọn tó yẹ kẹ́ ẹ sanitize nǹkan. Ó yẹ kẹ́ irú àwọn eléyìí sì kẹ́ ẹ bá ọlọ́pàá ṣiṣẹ́ ibi tí ọ̀pọ̀lọpọ̀ irun wọn bá sì kù sí. Ṣe ni pé wọ́n dárúkọ gbogbo wọn, wọn ò dárúkọ John kan, wọn ò dárúkọ Johannu, wọn ò dárúkọ Ezekiah, Abdulganiu, Abdulaziz, Malik, òun náà ń dárúkọ. Eléyìí tóbi ju nǹkan tí ẹni máa tẹnu náà, ọ̀rọ̀ ẹnu ló sọ. Ilé evidence pé ìwà bàjẹ́ wà nínú Islam ni, ó dẹ̀ wà ní gbogbo ẹ̀sìn bẹ́ẹ̀ ó ṣe jẹ́, and kò dẹ̀ wá ń ṣe inú Islam. Àwọn olórí burúkú tó ń gbórúkọ yẹn, ó ń ká mi lára nítorí àwọn ọmọ mi ń ṣe ẹ̀sìn yẹn. Ilé tí mo bímọ fún, ẹ̀sìn yẹn ló ń ṣe. Mi ì rí àmúlùmálà lọ́wọ́ wọn. Ẹ understand? Mo mọ̀ pé ẹrú kan ló ń bú ní mú ní gbogbo ẹrú. Àwọn tó ń ta sáwọn oníṣẹ̀ṣe, òun ló jẹ́ káwọn oníṣẹ̀ṣe náà máa ṣe nǹkan tó ń ṣe. Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mójútó nìyẹn lọ́ọ̀yà. Nǹkan tí Tani Ọlọ́run ṣe, ìṣínkínní ní lẹ́gbẹ̀ẹ́ nǹkan táwọn eléyìí ń ṣe. Imagine àwọn àáfàá tó ń kọ́mọ nílé kéwú, ó pẹ̀lú àwọn tó ń mú ẹran ara òkú fi sí àsèjẹ. Mélòó mélòó irun àwọn ọmọ ilé kéwú tó ti máa gé, mélòó mélòó ara ìkànnà ọmọ ilé kéwú tó ti máa gé, mélòó mélòó aṣọ tí ọmọ ilé kéwú wọ̀ tó ti máa gé. Gbogbo orú nǹkan báyẹn ló yẹ kẹ́ ẹ wò.
Gbogbo àáfà tó bá ń kọ́mọ nílé kéwú, kẹ́ lọ máa fi ojú sínú ayé wọn. Gbogbo àáfà tó bá pera wọn láàfà, kẹ́ wò pé ṣé wọ́n ń ṣiṣẹ́ míì, ṣé iṣẹ́ àáfà yẹn nìkan náà ní, kí ni wọ́n fi ń ṣàfà, kẹ́ lọ máa tọpinpin. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín ju ọ̀rọ̀ Tani Olohun. Ẹ kò rọra pátì, ẹ dẹ̀ sọ fáwọn èèyàn yín kọ́ má bú ẹ̀sìn ẹlẹ́sìn mọ́ tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n bú tiyín. Àmọ́ mo ò fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ Tani Olohun kọ̀ wáyé ni eléyìí wà, ó ṣe pàtàkì torí àwọn ọmọ wà lórí Facebook, a dẹ̀ ń rírú nǹkan báyìí. Àwọn ọmọ mi ò sí lórí Facebook, àwọn ọmọ mi máa wà lórí Facebook. Kó má jẹ́ pé tí generation yín bá ti lọ, ah, Islam máa máa struggle o. Àwọn èèyàn wọ́n lè máa struggle náà bóyá nílẹ̀ Yorùbá, nílẹ̀ Áfíríkà, torí ní àwọn ìlú Arabu yẹn, tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣe Islam, ẹ̀yin orí yẹn á máa wú láti jẹ́ Muslim ni. Àmọ́ nǹkan tẹ̀yìn wá gbé lọ́wọ́ yìí, uncle, bíi ìgbélọ́wọ́ ọ̀tẹ̀ ni o, bí ìgbélọ́wọ́ ẹni tí ò fẹ́ kí Islam dàgbà sókè ni o. Tẹ bá fẹ́ kí Islam kó dàgbà nílẹ̀ Yorùbá, ẹ tètè pátá lọ Ọlọ́run tí kẹ́ mójútó irú àwọn àáfàá eléyìí, torí àìmọye àwọn ọmọ ọlọ́mọ tó ti wà lábẹ́ wọn tó máa ti bà láyé jẹ́, tó máa ti yọ nǹkan lára ẹ̀ táwọn òbí wọn ò ní mọ̀. Ẹ tètè mójútó wọn o, ẹ tètè mójútó wọn o. Ọlọ́run á jẹ́ kí ìṣẹ̀ṣe máa dàgbà, Ọlọ́run á jẹ́ kí Islam máa dàgbà, Ọlọ́run á jẹ́ kí Christianity kó máa dàgbà. Gbogbo ẹni tó bá ti mọ ọ̀nà tó fi ń pe Ọlọ́run tó dẹ̀ ń jẹ́ fún, èèyàn kan ò lè sọ pé bákan bákan ni. Gbogbo ọ̀nà kọ́nà téèyàn bá mọ̀ tó fi ń pọ̀ náà tó fi ń jẹ́ kọ́nà kó fàlùbáríkà sí. Ọ̀run nìkan ló mẹni tó máa là, Ọ̀rúnmìlà. Àmọ́ ẹ tètè gbájúmọ́ àwọn eléyìí o. Ta ni Ọlọ́run ìtì ọ̀gẹ̀dẹ̀ ni lẹ́gbẹ̀ẹ́ àwọn irú àwọn àfáà báyìí? Ó dẹ̀ pọ̀ láàárín àwọn mùsùlùmí, kò wá ń ṣe mùsùlùmí gidi. Àárín àwọn tó pera wọn ní mùsùlùmí ó yàtọ̀ sí àárín àwọn mùsùlùmí. Ẹ káàárọ̀.